Ẹkún wèrè wo ló ń sun?
Ẹ má bínú ma.
Ẹ jọ náà torí Ọlọ́run. Ẹ̀yin ọmọ ayé ìsìn, kí lẹ gbé sáyà? Kí ló wà láyà yín?
Yes, ma.
Ha! Ẹ gbà mí.
Rárá.
Ẹ̀rù ò bà ẹ́. Àyà ẹ ò já. Olórí láyà.
Yeah.
Olóyún fún irú kábíyèsí.
Yes, ma. Ẹ má bínú.
Ṣé wọ́n mọ ibi tí àwọn méjèèjì ti bára wọn dé? O mọ ibi tó ti ń bọ̀?
No, ma. No, ma. No, ma. No, ma.
Ọ̀rẹ́ mi, tí o bá gbà kí oyún yìí wáyé, tí o bá gbà kí oyún yìí wáyé, mi ò ní dáríjì ẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, mi ò ní dáríjì ẹ́ o.
Yes, ma. Olórí, ẹ wo torí Ọlọ́run.
Ẹ́ ẹ́
Kí ló sọ sí? Did you just call my name?
No, ma, no, no, no.
Kò ní dáa fún ẹ. Kò ní dáa fáwọn tó ní ẹ.
àmì àṣẹ.
Lájẹ́lájí ẹ tó máa fi kú. Kí ni mo sọ?
Mi.
No, repeat, no, no, repeat.
No.
Láyélájé ẹ tó máa fi kú. Ẹ?
Ẹ sọ pé láyéláyé mi màá mú tí màmá.
Ẹ̀hẹ́n. Ṣé o rí tí n bá tún gbọ́ ó kò tó sọ olórí?
Yes, ma. No, I won't say that again.
Ibi tó ti sọ yẹn ni wàá kú sí. Olórí burúkú ọmọ ni ẹ. Dúró, ṣé o mọ̀ pé kábíyèsí ló lórí ni?
Àbí?
Oh, ẹ wo ma.
Ó kọ̀ wọ́n ẹ ṣe. Ilé ọlá wọn ẹ̀ dé sí. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún ìyá tó bí ẹ.
Rárá ma o.
Tó bá sì ní bàbá láyé, ikú tó ikú ìrònú ikú tó máa pa lélẹ́yìí. Wo mi dáadáa. You only have two options.
Ma.
Ṣo fẹ́ gbọ́?
Okay, ma. Yes, ma.
Bóyá kó lọ bá dókítà kó bẹ́ yọ oyún inú ẹ̀.
Okay, ma.
Ṣèyẹn lẹ́yọkọ o. Ẹlẹ́ẹ̀kejì, kó parẹ́ ẹni tó bá ti yọyún.
Oh.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. O mọ bí kò pokùnso.
Ah. Yeah.
Ibi tó dùn bá wà kó lọ já síbẹ̀. Kí ni mo wí?
Mo kú. Mo ti gbọ́ yín.
Tó bá àlejò gbáyé. Did you hear that? Àlejò gbáyé. Ṣé o mọ̀ yí pé oyún tí bomubomu bá ti ní, kí ló máa fi bí? Bí kò fi bómi, bí kò fi bí iṣó. Hello, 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 hello.
Ma, ma, ma.
O sì ń bá ojú àánú mi pàdé.
Yes, ma, thank you.
O sì ń gbóhùn wò mí báyìí. O sì ń bá ojú, o bá ojú àánú mi pàdé.
Ẹ ṣé, ma. Ẹ ṣé.
Ìyá àfojúsùnkún ẹ̀.
Ah, no, ẹ jọ̀ọ́.
Gbogbo tó máa wo, ṣé ayé ẹ ti bàjẹ́?
Ẹ má. Ẹ jọ̀ọ́ ma, ẹ má ẹ kọ́ fojú sunkún mi torí
Olórí burúkú ọmọ òfò.
Ìwọ.
Ọlọ́run. Ẹ wo, I will know what to do. Ẹ wo.
Màá fi ẹ́ pa àwọn tó bí ẹlẹ́kún.
Ah, olórí.
Àyà tó ní tó fi rò pé o lè lóyún fún kábíyèsí. Ẹ̀yin boys,
No, ma, mi ò láyà kankan.
Ok, òfin pé kábíyèsí ò ní níyàwó ńlé àbí?
Mi ò láyà kankan. A ní mi láyà kankan. Yeah!
ẹ lu gímọ̀, lu gímọ̀, ẹ lu.
Kí ni? Ẹ ó ní bọ́ ni o, irọ́ ló ń pa. Àgọ́ ẹ̀ ṣe.